Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
لأمك حق لو علمت كثيرة.
Ìyá ṣe pàtàkì púpọ̀.
لأمك حق.
Ọba tó dá wa gan fúnra ara rẹ̀, ọ̀rọ̀ tó gbé fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ń ṣàlàyé pé bọ́ ọ bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn òbí rẹ méjèèjì, bọ́ ọ bá fẹ́ kí wọn, kí ìyá rẹ lákọ̀ọ́kọ́,
Allah.
kí ìyá rẹ lẹ́ẹ̀kejì,
Lẹ́ẹ̀kejì.
Bọ́bá wá dé lẹ́ẹ̀kẹta, ó wá kí bàbá rẹ. Kí ló wá dé tó fi jẹ́ pé ìyá la máa kí?
Lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta.
Ká tó rántí bàbá.
A wà kí ìyá lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ọmọ ààyè tó ń wà. Alágbàro làwọn ọkùnrin.
Allah.
Alágbàro bí ọba yí ọ sí, bọ́ ọba ń pariwo mọ́ ìyàwó rẹ̀ nù lé, tí kàn ń wọ̀ ọ́ ran, tí ń pé mo gbọ́dọ̀ tẹ̀lé ti yín, ó ń wọ̀ ọ́ ran ni, alágbàro ni ọ́.
Bẹ́ẹ̀ tán.
Àbí àwọn bàbá wọn lẹ̀ Yorùbá wọ́n sì ní bímú alágbàro bá gùn tápá, ẹni ó gbóko fún lọ̀gá rẹ̀ o. Wàláyé ẹni ó gbóko fún lọ̀gá rẹ̀. Abákábíyèsí dúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Màmá wa Alhaja wa Múlíkà Aṣáde wọn ò sí láyé mọ́ lẹ́yìn. Ẹ sì wá fi ìjókòó ti Ìgbẹ́sà yìí, ẹ fi ọ̀nà wọn. Torí mo béèrè nígbà tẹ sọ pé Ìgbẹ́sà là ń lọ, mo ní kílẹ̀ ń rè é ṣe ń bẹ̀.
Àbí?
Ẹ wá ní àyílé ìyá mi ní.
Allah.
Mo bá yín dúpẹ́ fọlọ́hún. Ẹ ní má padà sí burú.
Àmín.
Èyí tẹ́ wá ṣe ń bí lónìí ò ní já ṣe ma.
Àmín.
Gbogbo tẹ́ wá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó túbọ̀ ṣe fún yín.
Àmín.
Li ummika haqqun.
لأمك حق لو علمت كثيرة.
Masha
كثيرك يا هذا لدي يسير. كثيرك يا هذا لدي يسير.
Mo máa ń sọ̀rọ̀ kan tá a bá sọ̀rọ̀ débi àwọn òbí méjèèjì. Àdúrà tó o bá ń ṣe tí o bá gbà, kọ́ ọ mọ̀ pé òun fi orúkọ bàbá rẹ̀ ṣàdúrà yẹn púpọ̀. Ìyá là fi ṣàdúrà. Ìyá ni òrújú. Ìyá nìkan ni òrúkọ ọba fẹ́ kádùá rẹ̀ ó gbà.
Allah.
Wérewére wọ́n bọ́ ọ ṣe ni, ìwọ náà ló ń ṣe ni, orúkọ ìyá rẹ ni ó fi bẹ̀rẹ̀ àdúrà.
لأمك حق لو علمت كثيرة.
Bọ́ ọ bá jẹ́ èèyàn lónìí, ìyá rẹ ló jẹ́ ọjẹ́ o.
لأمك حق.
Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé alágbàro lọkùnrin.
Lọ́kùnrin lọ́nà wo?
Bá a bá sì wọnú sẹ̀ríà, obìnrin ló lọ́mọ.
Allahu akbar.
Òmùgọ̀ èèyàn ní máa bá wọn sọ pé ọmọ mi lè mi mọ sábì à. Bọ́ bá sọ fún ọ pé wọ́n kọ́ ló bí so ó kú nítorí ẹ̀ ni.
لأمك حق لو علمت كثيرة.
Bá a bá wo ìpìlẹ̀ wa, ìyá pàtàkì pọ̀.
لأمك حق.
Ẹ̀mélòó ló lò pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ tọ́lọ̀ ń fi ní kóyún ó dé?
لأمك حق.
Ọdún mélòó, oṣù mélòó, wákàtí mélòó, ọ̀sẹ̀ mélòó òníyàwó rẹ̀ fi ru oyún ọmọ tó fẹ́ bí?
لأمك حق لو علمت كثيرة.
Ìyá pàtàkì.
لأمك حق.
Bọ́ ọ bá fẹ́ kí àdúrà rẹ̀ ó gbà, ntọ́ máa ṣe ni pé bọ́ ọ bá ti ń dà níyàn àdúrà, Ọlọ́run ṣàánú mi, dúró tì mí, Jẹ́ ń rọ́wọ́ mú, jẹ́mi náà ó jẹ́ èèyàn láyé.
Jẹ́ ìrọ́wọ́ mú.
Allah.
Má jẹ́ ń parí máyé lá èmi ọmọ ráàlì àtù. Ìyá rẹ nu o. Bọ́ ọ bá ń forúkọ bàbá rẹ síbẹ̀ yọ ọ́ pẹ́ lẹ́nu ẹ̀. Tọ́lá àwọn ìyá wa ní amẹ́ni wọ́n bí a fún.
Allahu akbar.
Allahu Akbar.
Àwọn náà lẹ́rìí tí wọ́n jókòó wọn yẹn.
Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Ọmọ yẹ̀kínì tí wọ́n gbé fún Làtífù.
Làtífù ló lówó lọ́wọ́.
Bọ́ bá dọjọ́ àkíyámọ̀ Ọlọ́run ọgbọ́n ọmọ fọlọ́mọ.
لأمك حق لو علمت كثيرة.
Ìyá ṣe pàtàkì púpọ̀.
لأمك حق.
Bọ́ ọ bá fẹ́ jẹ́ èèyàn láyé,
لأمك حق.
má gbìjà bàbá rẹ lọ́dọ̀ ìyá rẹ.
لأمك حق.
Wọ́n máa ń lura wọn jojúmọ́ ni wọn èé gbọ́rọ̀ síra wọn lẹ́nu, ìjà jojúmọ́ ni fi wọ́n lè jẹ́ wọ́n máa jà.
Bí wọ́n máa nara wọn.
Ibà ni a mọ bí wọ́n ti ríra wọn he.
Àbí?
Kò sí ń tọkàn ọ́. Bíjà náà bá lè tán taari àwọn ará àdúgbò sí wọn, àwọn èèyàn mi lè wa wọ́n ń jà pọ̀ o.
Allah.
Ẹ dákun, ẹ mà bẹ́ẹ̀ sì bá yẹn
Wọ́n mú kankan lẹ̀ fún kan.
لأمك حق لو علمت كثيرة.
Masha
كثيرك يا هذا لديها يسير. كثيرك يا هذا لديها يسير.
Ọmọkùnrin kan lára àwọn tọ́lọ́run ṣe fún, tó lówó lọ́wọ́ tọ́lọ́run gbà fún.
Ọlọ́run dá lọ́lá.
Ọlọ́run dá lọ́lá. Ó máa ń ṣe pọ̀ pẹ̀lú gbogbo aráàlú. Ọlọ́run ni ó lówó lọ́wọ́ kó lọ́lá kó sì lẹ́nu ọ̀rọ̀.
Allah.
Tọ́ kò sí òde, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀yà rẹ̀ ni wọ́n á jọ pàdé lóde.
Allah.
Àwọn ìyá tí wọ́n wá jọ rẹ̀ ìyá rẹ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé Aláàjì ìkíní màmá ń kọ̀ àìrí wọn níta.
Àti rí wọn tójọ́ mẹ́ta.
Ó ní ẹ wà lálàáfíà. Wọ́n wà lálàáfíà, àlàáfíà ni ẹ wà. Tọ́ ìyá tí wá gbọ́ ní tí ń sọ fáwọn èèyàn ń ta. Ìyá wa pè pé wá, mo fẹ́ kó o ṣe ẹ̀yẹ ìgbẹ̀yìn fún mi. Ẹ̀yẹ ìgbẹ̀yìn tó ṣe ni pé mo fẹ́ ṣe birthday.
Ọjọ́ bí.
Mo sì fẹ́ kó o bá ń pe gbogbo àwọn èèyàn kẹsẹ̀ wọn ó pé.
ولوالدين فلا تنهرهما أبدا قد ربياك صغيرا غير منفتم. قد ربياك صغيرا غير منفتم.
Wọ́n ní ìyá rẹ̀ ń pè ọ́ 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 o tún wá ń gapá.
ولوالدين
Tó ṣe láyé náà ló ń ṣe òun.
فلا تنهرهما أبدا.
Wọ́n ní bàbá rẹ̀ pàṣẹ kan ọ̀láṣẹ yẹn ò lè mú.
ولوالدين.
Tọ́ ọmọ yìí wá gbọ́ sí ìyá rẹ̀ lẹ́nu. Ìyá yìí tí ò sì jẹ́ ọmọ lọ gbangba ni pé ojú rẹ̀ fọ́.
Allah, Allah akbar.
Afọ́jú ni.
Allah akbar.
Ó wá ní mo sáfẹ́ kó o ṣẹ̀yẹ fún mi. Ẹ̀yẹ kan yìí. Bó o bá ti ṣe yẹn kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Mo ò ní ìdí nǹkan kan lọ́wọ́ rẹ mọ́. Bí bá kú láyé kódà má padìẹ. Tọ́ ọmọ yìí ṣe bẹ́ẹ̀ lọ́ba pèrò lé ìyá lórí. Wọ́n wá gbé ìyá sórí àga. Wọ́n wé gèlè fún wọ́n ṣe gbogbo ọ̀ṣọ́ tí wọ́n ṣe fòbí.
Allahu akbar.
Wọ́n ṣe sára rẹ̀. Wọ́n wá ń ṣàdúà. Ìyá wa ní nítorí Ọlọ́run tí mo fẹ́ ṣẹ̀ tó sì jó nìkan ló lè bí mí léèrè. Ó ní mo fi dájọ́ ọjọ́ òní o.
Allahu akbar.
Wá lẹ́sẹ̀ báwo? Ó ní ọmọ tẹ́ ẹ rí tó gbé mi síta yìí. Ọtọ́dún mélòó tó o ti tì mí mọ́lé nítorí pé n ò ríran dáadáa.
Allahu Akbar.
Ó wá ní mo fẹ́ ṣe ẹ̀yẹ ẹ̀kan yìí.
Ọjọ́ ìbí.
Ọwá ó rí pé ọjà sí pé mò ń di ọ lọ́wọ́.
Wọ́n á gbé gbogbo ayé.
Allah.
Kó o sáré ṣe ẹ̀yẹ ẹ̀kan yìí fún mi.
ولوالدين فلا تنهرهما أبدا.
Wàlúwàlídẹ́yìn. Ọmọ tí ìyá ẹ̀ bá sọ fún pé ṣé nítorí bàbá rẹ ló fi ń wúrú wà sí. Tó béèrè láàkọ́ tó béèrè lẹ́ẹ̀kejì tí ìyá bá yìí gbé itọ́ yẹn mi ọ̀rọ̀ rẹ ti dojúrú.
Allah.
ولوالدين.
Ó sì gbọ́dọ̀ dọ́dọ̀ bàbá rẹ kọ́ máa wá sọ fún ọ pé àà àà kí ló dé? Ebe mi máa bí ọ ìwọ pẹ̀lú ìyá rẹ sì kọrí ibì kan náà tọ kò burú, ẹ máa ṣe o. Ẹ máa ṣe òun ò lè rí nǹkan kan ṣe mọ́ láyé.
فلا تنهرهما أبدا.
A gbọ́dọ̀ jágbe mẹ́ẹ̀ni kẹ́ni nínú àwọn méjèèjì.
لا تنهرهما أبدا.
Tọ́ ìyá wa ní tó jẹun kọjọ́ òní ọtẹ́ mi lọ́rùn. Ó ní ẹ jẹ́ mi sọ̀rọ̀. Ìyá wa ní ẹ ṣeun. Ojú òun méjèèjì tí ò ríran dáadáa.
Ó nídìí.
Ọmọ ti pẹ́ torí ọmọ yìí náà ni.
ولوالدين فلا تنهرهما أبدا.
Torí ọmọ yìí náà ni mo fi lójú mọ́.
Ee.
ولوالدين.
Ìyá ní jọ́ kan mo jáde mo ní kí n lọ rèé wá igi tá a fi jẹun
Wá. Ó fi dáná.
tí wọ́n fi dáná.
Kó lè bá àrùn jẹjẹ.
Igi tí wọ́n ń bọ̀ tó já lókè tó bá já lérí ọmọ yìí yóò fọ́ lójú méjèèjì.
Allahu akbar.
Allah.
Allahu akbar.
Èmi wá sáré gbójú tèmi síbi igi tó ń bọ̀ yẹn.
Allah, Allah.
Allah.
Òun náà lọ fọ́ mi lójú.
Allahu akbar.
Ṣùgbọ́n lónìí ọmọ yìí ọmọ mi mọ́. Ibi tó ọjà yédè yìí bí n bá ṣe lọ́hùn ọlọ́ni kó bi mí léèrè.
Allah.
Ṣùgbọ́n ẹ̀tọ́ mo fẹ́ ṣẹ̀tọ́ fún wọn náà.
ولوالدين.
Tó bá rí bẹ́ẹ̀ ibi ọjà yédè lónìí náà láyé mọ̀ fún ọ.
فلا تنهرهما
أبدا.
Ọlọ́ni mo gbọ́. Bọ́lọ̀ ń báyìí ti sọ pé òun gbọ́ lórí ọ̀rọ̀ kan, ó ti gbọ́ náà nù.
الله. لا تنهرهما أبدا.
وما أبدا.
A gbọ́dọ̀ jágbe mọ́bí méjèèjì.
لا تنهرهما أبدا.
Àyè sì gbìjà ayé ẹni lọ́dọ̀ bàbá ẹni.
لا تنهرهما أبدا.
Àyè gbìjà bàbá lọ́dọ̀ ìyá ẹni.
لا تنهرهما أبدا.
Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bismillahir Wa qada rabbuka alla ta'budu illa iyyah.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وبالوالدين إحسانا.
Ọlọ́run lófin tí mo fi lélẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ sin nǹkan kan mìíràn.
ألا تعبدوا إلا إياه
Èmi Ọlọ́run lẹ gbọ́dọ̀ sìn.
وبالوالدين إحسانا.
Àwọn òbí yín méjèèjì ló tún kàn bẹ́ẹ̀ bá ti sìn mí tán.
وبالوالدين إحسانا.
Ọlọ́run ní tí kì í bá ṣe pé ọ̀ranyàn ni kí ẹ sìn mí kóbi yín ó sìn mí. Ǹbá kọ́kọ́ kóbi yín tẹ́ ẹ rí ni ẹ kọ́kọ́ sìn kẹ́ tó sìn mí.
الله.
Fọ́dẹ̀lì.
وبالوالدين إحسانا.
Ẹ ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì o.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Èyí tó bá ti dàgbà sí yín lọ́wọ́, ẹ tọ́jú wọn.
أحدهما أو كلاهما.
Màmá wa Mọ́líkà Aṣáde tí wọ́n kúrò láyé, Ọlọ́run má sábà wa kẹ́ wọn.
Asade. Àmín.
Ẹ sàmí ni.
Àmín.
Ebi torí tí wọ́n láyé wá àdúgbò yìí.
Bẹ́ẹ̀ni.
Ah ah. Torí tí wọ́n la fi wá àdúgbò yìí, ẹ sàmí kí n gbọ́.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ẹrú tá a mú lọ kẹ́ ni ó ṣe wọ́n.
Àmín.
Má ṣe wọ́n lẹ́rú tá a mú lọ jẹ́ ń yà.
Àmín. Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
وقضى ربك ألا تعبدوا إلا إياه
Ọlọ́run láwọn méjèèjì. Ẹ gbọ́dọ̀ sí nǹkan kan mi yàtọ̀ fẹ́mi Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Àwọn òbí yín méjèèjì lọ́kàn bẹ́ẹ̀ bá ti sìn mí tán o.
وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Àdúhùn mẹ́. Ẹ tọ́jú àwọn méjèèjì tó bá tiẹ̀ wá dàgbà sí yín lọ́wọ́ tó kábíyèsí.
Ẹ.
Mo bá yín dúpẹ́ o.
Alhamdulillah.
Màmá ò sí láyé mọ́, bàbá sì ń bẹ ńlẹ̀. Ntọ́lọ́run sì tò yìí, ó ní ntójú ó tó bẹ́ẹ̀. Wàláyé ó nídìí pàtàkì.
Kì í sábà ṣe bẹ́ẹ̀.
Ńgbà bá ń sọ̀rọ̀ ńgbà mí yẹn gbọ́.
ولقد علمنا المستقدمين منكم.
Wọ́n lọ kẹ́lí alimínà ló sàkìlì.
ولقد علمنا المستأخرين. ولقد علمنا المستأخرين.
Kìí sábà ṣẹlẹ̀.
Ẹ.
Kìí sábà ṣẹlẹ̀. Màmá wa Mólíkà tó lọ. Kìí tó ọ̀wọ́n.
Obìnrin sábà gbẹ̀yìn.
Obìnrin ní sábà gbẹ̀yìn.
Allah.
Obìnrin ní sábà gbẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wò dáadáa, irú ntọ́lọ́hún ṣe fún Àlàájá wa Mólíkàtù náà, ẹni tó ṣe fún ọ̀pọ̀,
Hmm.
ẹni tó ṣe fún ọ̀pọ̀. Ǹjẹ́ bí màmá náà ṣe tọ́jú kábíyèsí tó, ṣé bàbá rí yín tọ́jú tó bẹ́ẹ̀?
Ah.
Bàbá náà gbìyànjú.
Èyí bàbá náà lọ́jọ́kọ́,
Kò lè dàbí.
bóò ni ó ti á dàbí?
Allah.
Allahu Akbar.
Kò lè dàbí. Bàbá bàbá gbogbo ayé ni.
Hey.
Ntọ́lọ́run bá ṣe fóbìnrin, ọmọ tọ́lọ́run bá fóbìnrin yóò wọnú yàrá rẹ̀. Ọmọ ọlọ́mọ yìí wọnú yàrá wọn. Ní ẹgbẹ́ tilẹ̀ pé wọ́n fẹ́ràn ara wọn tó. Wọn èyí ọmọ ọlọ́mọ wọn èyí gbà kọ́ wọ yàrá wọn. Àfọmọ tí wọn nìkan.
Allahu Akbar.
Ọmọ ìyáálé mi ò sí láyé mọ́. Àfi kí n tọ́jú ọmọ ẹ̀ dáadáa. Kí ló ṣe?
Ọmọ orogún mi.
Kí ni tọ́jú rẹ̀ bẹ́ẹ̀ tọ́jú? Èéfín lẹ̀kọ́ dákẹ́ rẹ̀.
Allah.
Bọ́lá ń ṣe gbọ́rọ̀ yín gbà yìí, ó ní nǹkan kan tó pàtàkì níwájú Ọlọ́run tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ wá ṣe láyé lójú ọgbọ́rọ̀ gbàbẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan kan lọ́wọ́ nísìnyí tí bàbá bá sọ pé wá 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 wá, wọ́n èsì bá wọn. Nígbà míì wà ẹ mọ̀ ọ́, bàbá àṣì láyé tí jọ́hun tẹ́yìn ń ṣe mọ́. Ìyá ò ní wí bẹ́ẹ̀.
Hmm.
Ìyá ò ní wí bẹ́ẹ̀. Bí ọba sì bá yín sọ̀rọ̀ yàrá ni ó ti bá yín sọ, gbangba ni bàbá ó ti sọ o.
Gẹ́gẹ́ bí ọkùnrin.
Gẹ́gẹ́ bí ọkùnrin. Oore tọ́lọ́run wá ṣe fún yín yìí, wàláhì ẹgbẹẹgbẹ̀rún èèyàn lọ́lọ́run ò ṣe fún. Ọmọ tẹ́ ẹ fẹ́ jẹ́ láyé ló fi tu ọ̀rọ̀ yín báyìí. Kò sì ní dàrú.
Allah.
Àmín.
Ó wá ní ẹ tọ́jú àwọn òbí méjèèjì.
إما يبلغن عندك الكبر
Ẹni ó bá dàgbà sí yín lọ́wọ́, bàbá ti dàgbà sí yín lọ́wọ́.
أحدهما أو كلاهما.
Ọlọ́run bá jẹ́ àwọn méjèèjì, ẹ tọ́jú wọn dáadáa. Ẹni tẹ́ ẹ rí kọ́ lágbára ó lè ṣe bísínẹ́sì, ẹ fún lówó bísínẹ́sì.
Ẹ.
Èyí ò lè ṣe nǹkan kan mọ́, ẹ màmá mi ẹ máa sinmi.
أحدهما أو كلاهما فلا تقل لهما أف.
Àìṣe sí ọ̀wọ́n o.
لا تقل لهما أف.
Gbogbo tí a bá ń ṣe pátá ló gbọ́dọ̀ tẹ́ yín lọ́rùn.
ولا تقل لهما
أف.
ولا تنهرهما.
Ẹ má jọ lápò yín lójú débi pé ẹ̀rí pariwo mọ́ bàbá o.
لا تنهرهما.
Ẹ gbọ́dọ̀ pariwo mọ́ wọn.
ولا
تنهرهما
وقل لهما
قولا كريما.
Ẹ máa gbé wọn jẹ.
وقل لهما قولا كريما.
Gbólóhùn alápọ̀nlé ni ẹ máa sọ pẹ̀lú wọn.
قل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة.
Kábíyèsí, nǹkan kan wá wà tó pàtàkì tẹ́ máa kíyèsí. Wà á fi láwùmẹ́ jẹ̀nà
جناح الذل من الرحمة.
Ìké Ọlọ́run ti dọ́dọ̀ yín. Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́ láéláé.
آمين.
Àánú Ọlọ́run ti ń bá oníbẹ̀ẹ̀kún gbé.
Alhamdulillah.
Dáadáa yín ò ní bàjẹ́.
آمين.
Ọlọ́run ó ṣàánú yín dọjọ́ alẹ́.
آمين.
Ọlá Nàbí wa Muhammad.
صلى الله عليه
واخفض لهما جناح الذل من الرحمة.
Gbogbo àwọn tí wọ́n ń wọ bíbà yìí ni wọ́n ń dọ̀bálẹ̀ fún kábíyèsí.
Ẹ.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ gba dọ̀bálẹ̀ bàbá láéláé.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ipò ọlá, ipò alágbára tọ́lọ̀ ń gbé fún yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó wà ńlẹ̀ ńlẹ̀ níwájú bàbá. Bí bàbá bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ bá rí i pé bàbá jókòó lórí àga ni ẹ̀yin náà wà á jókòó ńlẹ̀ ńlẹ̀ níwájú ẹ̀.
Ọ̀nà lẹ́nu o.
Ẹ̀yin tẹ́ ẹ gbọ́dọ̀ sẹ́nu wàá fi láwùmọ́ ẹ̀jẹ̀.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run ní ẹ̀rẹ̀ yí apá yín lẹ̀. Gbogbo agbára tá a bá rí àfin bọ́ jẹ́ pírẹ́sidẹ̀ntì orílẹ̀-èdè. Bọ́ ọ bá ti rí ìyá rẹ tó rí bàbá rẹ, ọ̀ jẹ́ bẹ́ẹ̀ má.
واخفض لهما جناح الذل
من الرحمة.
Ẹ gbọ́dọ̀ rẹra yín lẹ̀ níwájú àwọn òbí.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Tẹ́ ẹ wá ń ṣe lónìí náà ló dúró lórí ìlànà yẹn. Wa qul rabbi irhamhuma.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Àdúrà tó wá kù tẹ́ ẹ máa ṣe ni pé wọ́n Ọlọ́run bá ń kẹ́ àwọn òbí mi méjèèjì.
Ẹ bá ń ṣàánú wọn.
Màmá wa Mólíkà tí wọ́n bọ́ sálì kìyàmà, ẹ máa rántí wọn ní gbogbo ìgbà. Wàláyé ń tẹ́ ṣe yìí, ẹ tún tọrọ ìyọ́nú Ọlọ́run tó pọ̀.
Ọlá yóò máa lékún.
Ọlá ọmọ lékún ni kò ní lu ẹ̀yìn.
وقل رب ارحمهما كما
ربياني صغيرا.
Ọlọ́run alápọ̀nlé ni kẹ́ ẹ máa sọ fún wọn, ẹ máa ṣàdúrà fún wọn. Àdúrà làwa ṣe fún màmá wa Mólíkà tó bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Pé àgbàgbé wọn o, àgbàgbé àwọn àràn wọn o, àgbàgbé ibi Ọlọ́run ti ní káwọn náà ṣẹ́ o.
Allah.
Màmá wa Mólíkà tó náà nísìnyí ń tá a bá wá nìyẹn. Ẹ jẹ́ kí wa ká dìde
Gbogbo wa ó dìde lẹ́ẹ̀kan náà.
Bá a ṣe dúró yìí, a ṣe iná anzalnahu kan.
Ẹyọ kan.
A ṣe kúlí huwa Allahu márùn-ún.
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 Atahiyatu lillah. Òun láfi gbẹ̀yìn ẹ̀.
Allah.
Màmá wa Múlíkàt, àbí Ọlọ́run.
Abẹ́.
Bí wọ́n bá ń bẹ nínú kẹ́ lọ́wọ́ bá wa ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Ẹrú èyí máa ṣe lọ́dọ̀ olówó ẹ̀. Ọlọ́run bá ń tún tọpinpin wọn lọ́wọ́ wọlá gbogbo jàmá yìí, wọlá gbogbo orí adé, wọlá ọmọdé, wọlá àgbàlagbà.
Wá wọlá ọkùnrin kọ́ wọlá obìnrin, wá wọlé ẹni ó dára ẹ̀ mà àtẹ̀ntí ò dára rẹ̀ mà.
Allah.
Àbẹ̀wò Ọlọ́run mọ́sàbá wa kẹ́ màmá náà.
Àmín.
Màmá wa Múlíkà Aṣáde, àbẹ̀wò Ọlọ́run, ààyè kẹ́ni ò fi wọ́n sí o.
Àmín.
Àmín.
Ìwọ náà wàá jẹ́ kẹ́mi rẹ̀ ọmọ lọ bí pétọ̀ àwọn òbí mi. Ìwọ tó ti ṣe mistake tó ti gbẹ ìpè lẹ́nu òbí tó fi kú.
Ah, Allahu Akbar.
Ọlọ́run ó là ọ́ o.
Àmín.
Àmín. Àmín.
Ọlọ́run ó là ọ́ o.
Àmín.
Ọlọ́run ó là torí bí àwọn ìmáàmù bá kó ẹgbẹ̀rún Al-Kùránì jọ tí wọ́n bá ń ké tó ní wọn máa bọ́ ké, wàláhì Ọlọ́run ò lè forí jìn ọ́.
Kò lè yí èpè màmá padà o.
Kò lè yí padà. Nísìnyí.
Iná zanna kan.
Iná ń dàdúnà wò.
Kúrú Allahu márùn-ún.
Àtàyà lẹ́yìn.
Àtàyà tó lẹ́yìn ẹ̀. أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله الزاكيات لله الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.